Ìgbà tá à ń ṣe campaign wa, ń ṣe pẹ̀lú dùnú pé Messiah wa ti dé, because Tinubu jẹ́ ẹni tá a ti nífẹ̀ẹ́ tipẹ́, ó dẹ̀ ṣe dáadáa láàrin àwọn òṣèré, but torí ẹ̀ ló jẹ́ ká jáde.
Fún 2 months.
Oṣù 2 la fi jáde.
Ẹ̀ kí wá lọ fún yín gẹ́gẹ́ bí kúṣẹ́ o.
Ẹ bóyá orí wọn ò tí ì pè débẹ̀ ẹ nà débi tí wọ́n máa fi ronú rẹ̀ sẹ́wọ̀n ń ṣe nǹkan fún àwọn èèyàn káàkiri ni. Yàtọ̀ sáwa gan, òṣèré mélòó náà ti ṣe nǹkan yàtọ̀ sí àwọn tó súnmọ́ wọn tí wọ́n àwọn náà ń géènì lára wọn? Ṣé Ṣèyí yẹn máa lóhùn òríran kò rí àwa àgbà arúgbó nígbà tá à ń ṣe campaign? Sójú Ṣèyí dí ni sọ́fọ́ ni kò rí pé àwọn àgbà òṣèré kan ṣe.
Òṣèré mélòó tẹ̀lé bá lẹ kó jáde fún campaign yẹn gbà yẹn?
We are over 100.
Over 100.
Tí gbogbo wa rìn kiri, àtàgbàlagbà àti ọmọdé, níbi táwọn gan ò lè campaign wọ, àwa ń wọbẹ̀. Olú ẹ̀ ń wọ àárín ọjà káàkiri láì ṣe wèrè.
Ẹ ṣé wọ́n gbowó kalẹ̀ fún yín tẹ̀ ń ṣe gbogbo stress yìí ńgbà yẹn lọ?
Wọn gbé nǹkan kan kalẹ̀. Èpè oríṣiríṣi ló ń lọ lórí comment gbogbo àtàǹjáde. Wọ́n ń post èpè sí everybody. Ọ̀rẹ́ mi Ọláìyá tó lọ sí òhàn Yemọja nítorí Tinubu, èpè tó gbà di ìsinyìí kò ìbọnú àwọn èpè ọ̀hún. Wọ́n ń post ẹ̀ sí ní gbogbo ìgbà.
Bọ̀ agbọ́ngbà yẹn pé wọ́n fún bàbá Ọláìyá ní Mọ́tò.
Ta ló fún? Ta ló fún? Kò sẹ́ni tó fún. Bàbá ló dẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì. Ṣé ó yẹ ká máa fi àgùn ta là káàkiri, ká máa fi gbé wọn ṣépè ni?
Ẹ ní campaign lẹ́lẹ́kejì fún bàbá.
Mi ti ro.
Kí ló dé?
Ṣe pé campaign ẹlẹ́ẹ̀kejì gan, àfàìmọ̀ ká má tún fèpè tí ń dì gan pé ẹni tó bá dìbò fún wọn. Ṣèyí yẹn wá ń fò káàkiri, ń lọ ọlẹ̀ àwọn mọ́là káàkiri ní ìsanwó hospital. Ṣé kò sẹ́ni tó sick nílẹ̀ Yorùbá ń bí ni? Hospital mélòó ló ti wọ̀ nílẹ̀ Yorùbá ń bí lọ sanwó àwọn aláàrẹ̀? Ọlọ́run bá wa dáyà wa padà fún. Yóò jẹ́ kò sí nǹkan kan bóyá orí afẹ́fẹ́ Emefiele yóò jẹ́ burúkú yà, kò sí bí ó ṣe ní jẹ́. Ṣé ìwà tí Emefiele yẹn náà wù kí sara ìṣòro wa náà ni.